Ọlọ́run ṣe ohun tó mọ̀ wípé èmi nìyá tiẹ̀. Ó dáa, bẹ́ẹ̀ mi ṣe wá bí wọ̀ ṣó wá dáa kí wọ́n má bímọ fẹ́mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ́ ẹ̀yin á tiẹ̀ ní pé àyà ò sílé o, gbogbo ẹ̀yìn ló wà ń bẹ̀ yìí nísìnyí, kémi náà bẹ̀rẹ̀ kòródó olú kòródó, kòródó olú kòródó, ẹ̀yìn là á gbọ́ mọ́ pọ̀n má fèkúrú jómi, ó yá kòródó, ìyá rẹ̀ ò ní pẹ́ dé. Ẹ gbogbo àwọn orin tí tá a máa ń kọ tí wọ́n ń kọ fún wa, kémi náà máa ìyá rẹ̀ fẹ́ dé o, olódò ní gbogbo àwọn nǹkan báyìí, ó yẹ kémi náà ti máa ṣe lórí ọmọ tó bá bí. Ẹ ṣàánú mi ọkọ mi torí Ọlọ́run.
Màámi, màámi, ṣé bí kí n ṣáà ti bímọ ni? Máa bímọ màámi, àsìkò ni ò tí ì tó, màámi máa bímọ.
Kí ló ṣàsìkò? Ẹ ọkọ mi, kí ló ṣàsìkò tásìkò tó? Ẹ sórí gbogbo ìtò sọ yìí, àsìkò yìí ń lọ náà kò dúró dẹnì kankan. Àsìkò tó àsìkò tó, the time will take its time and before you know it, the time á lọ, àsìkò yìí á sọnù. Ah, sórí iṣẹ́ tẹ̀ ṣe, I quite understand. Èmi náà kì í ṣe ìyá tí ò dá kan mọ̀. I know that you are the people's choice for now. Ṣé o mọ̀ téèyàn bá dẹ̀ ti di pé èèyàn ti di celebrity, téèyàn ti ń reign, àwọn nǹkan kó wà tó jẹ́ wípé a máa jìyà láyé ènìyàn, bíi wípé ká lọ́kọ, bíi wípé ká bímọ. Ọjọ́ náà ọkọ̀ ń wò bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní pé kó lọ́kọ tó já lálùbáríkà ọkọ. Ah, Ọlọ́run ló ní kó lọ́kọ tó wà understanding. It is not all men that will understand this because ẹ wo jáde ti ṣègbéyàwó tó dẹ̀ mọ̀ wípé o mọ̀ọ́mọ̀ ń dìlé àti bímọ nítorí iṣẹ́ tó ń ṣe ni. Ẹ jẹ́ ká kí o, èèyàn lọ́kọ ẹ o, kó tó di pé wàá wá mú ojú ti tèmi yìí àti tọkọ ẹ, wàá wá mójú olóore fi gúngi ni mo ṣe ń sọ ìtí mo ṣe ilé obìnrin ò kì í pẹ́ ṣú. Kó tó di pọpọ ẹ náà wá lọ bọ́ sí gbòòrò tàbí kó lọ ṣe èṣì, kó má di pé ilé aláyọ̀ àwa dìlé aláriwo.
Ọlọ́run tẹ̀mí jẹ́ màámi.
Òun náà ni mo ṣe ń sọ ètí mo ṣe ọkọ mi yọdún 2 rẹ ṣíbi kò kún ṣàwùjọ wọn ló fẹ́ máa tọmọ tó bá ti lọ gbọ́mọ lẹ̀ mi á gbọ́mọ pọ̀ máa tọ́jú wọn kò tọ́jú ṣẹ̀bẹ́ mi mo tọ́ ẹ.
Màámi, ṣé bí kí n ti bímọ ni? Máa bímọ, máa bímọ. Màámi ẹ ṣáà ní sùúrù, bẹ́ẹ̀ ṣe ń ṣe mí gan mi láìkẹ́. Every time, ṣé ilẹ̀ yẹn ṣe máa máa sọ̀rọ̀ yìí ni? Ẹ́ last week ẹ ṣì pè mí, ẹ ṣì sọ o. Ẹ ṣì pè mí, màámi ẹ ṣáà ẹ fọkàn ara yín balẹ̀, máa bímọ, máa bí.
Ah, wo kò sí tó máa ní kí n má sọ ọ́ mi ṣe máa sọ, Ọlọ́run má jẹ́ kára sọ kú ni o, títí tó máa fi ṣẹlẹ̀ sísọ ni o.
Mo ti gbọ́ yín, àmọ́ màmí ẹ má bínú o. Ẹ má sọ fún mi pé torí ọ̀rọ̀ tẹ ṣe gbé mi wá látẹ̀kọ̀ wá sí Àbújá lélẹ̀.
Ṣé kò tó torí mi?
Oh my God. Màmí.
Yes.
Nítorí ọ̀rọ̀ tẹ sọ tán yìí lẹ ṣe gbé mi láti odidi Èkó wá sí Àbújá.
Yes sir.
Kéde mo bí schedule mi ṣe tight sí.
Àti mi ò bá dẹ́rù bẹ́ẹ̀ pé kò máa sáré bọ̀, ṣé o máa wà ní?
Ah, mommy, this is not fair now. Eh, this is not fair. Ṣé mo yà àwọn èèyàn tí mo disappoint torí pé mo fẹ́ wá sí ibẹ̀ wá láti wá rí yín ni?
Ọ̀rọ̀ ọmọ la máa sọ.
Mommy, this is not fair now. It's not fair.
What is not fair about it? Èmi máa máa rò bí ẹni máa kú ni o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Màá fẹ́ pè ẹ́ pa, àpèpá ni ká má rí. Lójoojúmọ́ ni màá máa sọ. Bó ti ọjọ́ tó bá tó sọ, màámi o, mo ti lóyún ẹ̀ ló bá parí. Bọ̀ láì kò sí ìsìn yẹn. Ah, ẹjọ́ ni o.
Màámi ẹ ṣáà fìrà yín lọ́kàn balẹ̀ o. Ẹ fìrà yín lọ́kàn balẹ̀ o. Kí lẹ nílé kí n tiẹ̀ sáré gbọ́ àkójọ kí n tó máa bá tèmi lọ padà.
Kò sí tí ò sí nílé. Gbogbo nǹkan la nílé, ọmọ yìí náà ni ò sí.
Ẹ̀yin lè mọ̀.
Ọmọ nìkan ni ò sí. Ọmọ ló yẹ kó lọ sáré gbómi pé go and bring water for mommy. Òun nìyẹn, lọ ṣe fúnra ẹ, lọ ṣe fúnra ẹ. Wọlé ló dá yìí. Ṣé o ti róúnjẹ?
Baby, should I come and help you?
Nah, it's okay. I'm almost done. How far? What's you done?
You're looking good.
Thanks. Come on, let's go.
All right, Dad. So take care of yourself. Ṣùgbọ́n.
Ah, kí ni? Oh, listen me.
Ah, mo ṣì.
Let's go, Joe. Get up. Ṣé ó rẹ̀ ẹ́ tó yẹn?
I love my life, I love my job. Mi ò lè fi iṣẹ́ mi ṣe rárá rárá rárá. Happy home, happy family. With body and soul, ọkọ fífẹ́ rán mi.
Mo ò mọ nǹkan tó ràn pẹ̀lú mọ́tò yẹn, but I will call him to come and pick it up.
Tóun náà bá tiẹ̀ ti dé tó ti check ẹ̀, á mọ̀ nǹkan tó ń ṣe.
For sure, for sure. Now, see that for my sake, eh?
Má pẹ́ kó tó dé location yẹn.
Baby, mo ti pẹ́, èmi náà ní pẹ́. Mo ní pẹ́ kí n kọ̀ wọlé sí kí n make up kí n lè change.
All right. Let me go. Take care. Eh?
Welcome, come, come. Can you go like this?
Sorry. A little bit in hurry.
That's my sweet baby.
So I'll give you a call, okay?
All right.
Take care, yeah.
Hello.
What's up?
Babe. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ṣe mí?
Yeah.
As in, what happened?
Baby, kí ni nǹkan tó ṣe? Àbí, I don't understand. Kí ló ṣe now?
How? Kí ni ó ṣẹlẹ̀? I didn't get it.
Like, are you alright?
Okay. Yes, I'm fine.
Babe, you can never be fine now. Eh? Níbo ló fi morning kiss mi sí?
Actress mi. Má bínú.
Mi ò jọ.
I'll see you soon. I love you more. Take care.
Love you. Tó ń gbọ́n tó ń gbọ́n lára yìí, ṣé gbogbo ẹ̀ ló bá mi ìfẹ́ ká dé location wọ́n máa sọ fún mi pé ẹ jọ̀ọ́ mà, mo gbàgbé nǹkan sílé o.
Rárá mà, gbogbo ẹ̀ mo ti pack síbẹ̀.
Àwọn wigs mi ńkọ́?
Mo ti kó gbogbo ẹ̀.
Àwọn chargers mi?
Àti àwọn yẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò ń ṣe ìtàmàdé bẹ́ẹ̀ tọ̀ tó máa sọ pé má bínú mà o, eléyìí wà ń lé o.
Rárá mà.
Kò sí wàhálà. Wá ń bì wá, kí ló ṣẹlẹ̀ gangan lẹ́yìn náà? Kí ló ṣe ẹ? Ṣó mú nǹkan ni?
Rárá mà.
Gbogbo ẹ̀ ló ń láàgùn báyìí, kí ló tó ń lọ? Ṣé o mọ normal thing tó yẹ ká ṣe ká tó kùn lé ni? Ẹ ò ṣí ọmọ tó gbé jẹ tó ń gbọ́ kò ṣí báyìí. Ṣáà ní sùúrù, ní sùúrù.
I love my life, I love my job. Mi ò lè fi iṣẹ́ mi ṣe rárá rárá. Happy home, happy family. With body and soul ọkọ fífẹ́ rán mi. Tí mi ò bá bímọ, ṣọ́kọ ní regret. Tọkọ ò bá sọ̀rọ̀, ṣé bí òní máa fẹ́ sí.
Ó rí pé service ní ó wà powerful ẹ́. Ọlọ́run ní ká má miss church lẹ́yìn.
So there, ká má parọ́, èmi náà enjoy ẹ̀. But don't forget that wọ́n ní kí a gbààwẹ̀ lọ́la fún àwa tí à ń wojú Ọlọ́run fọ́mọ. Please note it. Put it in mind.
Ọkọ mi, báwo máa ṣe gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ́? Nǹkan tí mo mọ̀ pé ó important life àwa méjèèjì, mi ò lè gbàgbé, èmi náà fi sọ́kàn.
Yeah, trust them. Then, how many scenes do you have left with them?
Ah, ó dà pé it's about 13 scenes, but mi sọ pé mi ò ní dúró báwọn ṣe tán, bí àwọn ọmọ ìyá tó kù lọ́la ni.
Alright, then, when you're through, just give me a call. I will come and pick you up, okay?
No problem. Thank you, darling.
I love you.
Ọ̀rẹ́, kí ló rí sí nǹkan tí bàbá yẹn sọ?
I can't say he's right, and at the same time, mo lè sọ pé he's wrong. But the fact remains that I've been to several places. I've been to church. Name it. Eh? Prophet ni, prophetess ni, kí ni nǹkan tí gbogbo wọn fẹ́ sọ? Ju wípé I'm fine, ìyàwó mi is fine, a máa bímọ, a máa wà okay. Eh? Okay, right now, a tún wá síbí báyìí. Àwọn dẹ̀ ń jẹ́ kó yé wa wípé We gonna be fine, we'll be fine. Nǹkan tá kàn ní lómi kan, mo ṣe èèyàn kan, kò sound reasonable sí mi.
Ọ̀rẹ́, ó lè má sound reasonable sí wọ, ó sound reasonable sí mi. Ṣé o rí àwọn bàbá yìí? Wọ́n mọ̀ jù wá lọ la ṣe ń wá bá wọn. Bí ìgbà tá a bá sọ wípé àwọn ni Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́ ni, nítorí pé òye ayé yé wọn jù wá lọ, òun la ṣe wá bá wọn. Ohun tí bàbá ní kò ṣe ni kò ṣe. Má rí ní ro pé bóyá mò ń rí wọn nírí Ọlọ́run, wọn kì í ṣe Ọlọ́run. Ọlọ́run máa wà títí láéláé, Ọlọ́run dẹ̀ lọ́lọ́run máa máa jẹ́, but Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè wá ràn wá lọ́wọ́, èèyàn náà ló máa rán òun nírú àwọn bàbá ìta wá ń bá.
Òye ayé yé wọn àbí? Then nígbà tí wọ́n mọ̀ wípé tí n bá wà mọ̀ mi, solution ti wà fún whatever tó bá ń ṣe mí, then kí ni reason tí mo tún fi need láti máa wá èèyàn kan kákàkiri nígbà tó mọ̀ pé tí n bá ti mú omi yẹn, mo máa wà okay?
Nǹkan tó sọ pé kò ṣe náà ló máa padà ṣe. Omi yẹn náà ní solution, but èèyàn tí wọ́n ní kó lọ máa wá káàkiri dàbí ètùtù kí nǹkan tó ní kéèyàn ṣe bá a lè ṣe bó ṣe fẹ́ kó ṣe. Ẹlòmíì tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, wọ́n lè ní pé kó lọ mú màlúù wá, wọ́n lè ní kó lọ mú bùkọ́ wá, wọ́n lè ní kó lọ májá wá, wọ́n lè sọ pé ìrù òkété ni kó lọ mú wá tàbórí òkété. Àmọ́ ní títí ẹ, wọn ò ní pé kó lọ mú nǹkan kan wá, wọ́n kàn ní pé kó wẹ́yàn tó ṣẹ̀ ní. Tó bá jẹ́ mi nìwọ tí wọ́n sọ wípé kí n lọ máa wáyàn tí mo ṣẹ̀ káàkiri, kí n máa bẹ̀ wọ́n, máa wá jókòó, máa ronú mi dáadáa. Tó bá jẹ́ pé èèyàn 100 ni mo rò tí mo ṣẹ̀, máa bẹ̀ gbogbo wọn. Tó bá jẹ́ bàdí òòṣà ni mo ronú pé mo ṣẹ̀, máa bẹ̀, máa ní, "Lion, I'm sorry." Kò jù yẹn lọ. Mọ̀ bá dáríjì mi ṣe bí wọn ò ní kí n lọ mú màálù, àwọn ò ní kí n mógun fi wá ẹ̀bẹ̀ lọ ní kí n máa bẹ̀, kí ló fẹ́ ná mi?
It's okay. It's okay.
Ọ̀rẹ́.
Ẹ̀ṣẹ̀ yá last week tán ni. Ẹ mọ̀ lọ sínú rúùmù, mo fẹ́ lọ páàkì bàbá rẹ̀. Ah, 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 ọkọ mi. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú, má bínú sí mi. Mímí mọ̀ pé mo máa lọ location lé ní, má bínú, ọkọ mi. Ẹ ok, ẹ ò ṣe jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká fix date mi tí máa lọ jẹja ìṣe bébí náà ṣàmú ní kò gbé mi lọ jẹja náà tẹ́lẹ̀. Ẹ fine. Ẹ tó bá lọ fẹ́ wá gbé mi, no problem. Okay, fine. Tó bá insist ń báyìí, jẹ́ kí èmi náà wọlé kí n lọ change aṣọ mi. All right, darling. Okay, love you too. Bye.
Darling.
Hey, baby.
Huh? What are you doing?
Mo ń set table fún ẹ ni.
No. Ṣé ti gbàgbé pàǹgbà rẹ̀?
Oh my God. Ọkọ mi, mo ti gbàgbé. Mo ti gbàgbé. Ha.
O ṣáà ti jẹun kankan.
No, mi ò tí jẹun kankan.
Please.
Ọlọ́run àlọ́ ní kò rán mi létí, mo ti gbàgbé.
All right then. And màá pè é.
Kò ṣe tí ń lọ nìyẹn.
Ẹ náà time.
Okay, darling.
I'll give you a call. Take care. Ah, à ń gbààwẹ̀.
I love my life, My job.
All right, darling. Love you.
Mi ò lè fi iṣẹ́ mi ṣe rárá rárá rárá. Happy home, happy family. With body and soul, ọkọ fífẹ́ràn mi.
Ètò ṣé kò sí pẹ̀lú òfin 99 bẹ́ẹ̀ ṣe?
Ó yẹ kó mọ̀ pé mo máa ṣe all the time ní tèmi àti ẹ bá ti jọ wà. Because ó mọ̀ pé ìfẹ́ yẹn ó yí ẹ̀.
Mo ní ìfún I'm not in the mood, jọ. I'm not happy.
Malik, ìbò ní kọ́ọ̀pù náà kan tó kù sí.
Wọ́n lè fi jẹ́ kó fi sẹ́yìn nílò ẹ̀rọ.
Ìwọ náà ṣe kíá ṣe kíá tó bá yẹ máa ní ọ̀kan ra.
Mo ti ṣe tán, o Malik ló fẹjọ́ ti sọ.
Máa ẹ bẹ̀rẹ̀ wèrè yín o.
Mo ti rí nǹkan tó dálẹ̀. Mo ti ṣe tán o.
Kó fi sẹ́yìn. Èwo ni Mr. Dìrẹ́gì kí ló ṣẹlẹ̀?
Solution da continuity.
Bàbá mú kọ́ tó sí báyìí.
Ọkọ ẹ ń bínú sí ẹ, ó normal now. It's very very normal. Èèyàn ní gbogbo wa now, so we cannot be 100% perfect. So normal kájọ bínú sí ẹ, what's the big deal about that?
I'm not happy about it. Eh? Ọkọ lè mi màmú sọ̀rọ̀ pé I'm not happy about it o.
Tẹ́mi rò ní pé tọkọlé bá ń bínú síyàn, tọ́lọ́ má dẹ̀ ti fi àwa tá a fẹ́ jọpọ̀ ta, but you know, o mọ̀ wípé kó tó lọ fẹ́ bọ̀bọ̀ ni mo ti ń ask her out, o ti understand. Gbé tí sọ̀rọ̀ pé kájọ wà lórí level. Kí ni wọ́n gbọ́?
Malik, Malik, Malik. No time, no time, no time, no time, no time, no time, please.
Wo bọ̀bọ̀ ẹ ń mọ̀ gbàgbé kẹ́ máa wọlé.
Hello, bọ̀bọ̀, stand up. Ah.
Ẹ kò fún line, ẹ kò fún line.
Solution wa.
32. 32 yẹn. Ẹ ká sáré ilé ká tó lọ yàn.
Oya, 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 oya. Ẹ ṣe náà, ẹ ṣe náà.
Ó ṣàní pé màá ti sọ fún ẹ lánàá.
Èmi àbúrò.
Nínú ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ láìsí yẹn. Ṣùgbọ́n ẹ̀ náà wá kọ́ mi pé wọ́ mo ti sọ fún ẹ ibi tó ní ká lọ yẹn kò mú mi lọ. Kò mú mi lọ, ó wọlé má pọ̀ mi ṣe nǹkan tó wù mí kì í ṣe.
Wọ́n ti ka kíní tẹ́lẹ̀ náà. Let's Let's shoot, let's shoot, let's shoot, let's shoot.
So ẹ ká sáré ṣe. Why?
Make up, make up, make up.
Make up this Set.
Off my set. Off, off, off.
Ẹ gba tripod mi o, tripod mi ò dà.
Make up. Oya.
Okay.
Oya, oya, oya.
Let's go.
Set, are you going set? Ṣáwa ṣàlẹ̀ lọ pẹ̀lú àwọn nǹkan tó
Oya, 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 let's shoot, let's shoot, let's shoot, let's shoot. Let's shoot.
Ṣé mo lè kiss ni?
I love my life, I love my job. Mi ò lè fi iṣẹ́ mi ṣe rárá rárá rárá. Happy home, happy family. With body and soul, ọkọ fífẹ́ràn mi.
Larry.
Pẹ̀lẹ́. Ó ti ń lọ.
Ẹ mo ní láti rush lórí daddy wà nílé.
Mo ti wẹ́ lọ́fíìsì ìgbà tí mi ò rí ẹni mo ṣe lé ẹ mọ́ bíbá yìí.
Yeah, mo ń lọ ní ṣé ó bọ̀ ó sọ fún mi pa ní nǹkan tá a fẹ́ sọ náà.
Bídèmí, tá a bá kà á ní méní méjì, èèyàn dáadáa ni ẹ́. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì. Èmi náà rí i pé mo wà ní position láti help lórí nǹkan tó wà lẹ́yìn.
Lórí èwo nìyẹn?
Bídèmí, mo fẹ́ kó gbà kúrò.
Agbolélé.
Yes, agbo ni. Nǹkan tó kàn máa ṣe sí ni pé wàá da omi sínú.
Okay.
Má mu ní ọjọ́ tó bá domi sí. Tó bá ti di ọjọ́ kejì, ó ti di mímu. Mo nígbàgbọ́ wípé bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, solution máa dé bá ọ̀rọ̀ life. Please take it. Try it.
All right. Thank you, my brother.
Ìyanu máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. All right.
All right, ọdọ̀ ọ̀la nìyẹn.
All right.
Go take care.
All right.
Àwíjàre ò sí ọlọ́mọ lọ́láyé. Torí ọmọ ọmọ èèyàn gan.
Lérè ìgbéyàwó. Torí ọmọ mo ṣe ń tojú bọlé ká. Ọlọ́run dákun gbàdúrà mi o. Ọkùnrin àbíró.
Daddy, ẹ wò, kò ní pẹ́ ready. Ṣebí poundo yín ni, kò ní pẹ́ jiná. Poundo.
Ọlọ́run má jẹ́ jẹ fúláwà tí máa fi kú. Iyán kíkún tó máa fọwọ́ kún báyìí. Iyán olódó tó máa fọwọ́ bẹ́ẹ̀ ni.
Daddy o, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé iná lè máa ń pè pé òyìnbó mi, òyìnbó mi, ìyàwó mi mi ìfẹ́ kó ṣe wàhálà o. Ẹ mọ̀ pé tí bá lọ sí bá lọ ń fi odó kí n máa fi gúnyán, straight yẹn máa ti pọ̀ jù fún mi.
So torí mo ní kó má ṣe wàhálà yẹn ni mo ṣe máa jẹ pọ́ìsì, àbí mo ṣe máa jẹ tí mi kì í jẹ. Kì í ṣe pé pàǹdò ò da, èmi lèmi ò jẹ. Ìbá mi kókó ìtòwò èmi jẹ láàárọ̀ èmi yẹn. Sórí kọ́mọkọ́mọ ni ẹ, ọmọkọ́mọ ni ẹ. Kébì tó kúrò ní mo ti pè lórí fóònù, ó ní kí n máa nìṣó nílé. Mo dẹ̀ dá mi jókòó for several hours. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ má bínú. Ah, ó ẹ pè mí bọ̀. Ẹ má bínú.
Ẹ tún wà lọ́dá insult. Ó bá sọ̀rọ̀ ní ẹ o. Ó dẹ̀ tó work out, ó tún wá jókòó. Ṣé kí lẹ sọ ní ayé dàbí?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó ti rẹ̀ mí ni. Ẹ wo gbogbo time tẹ́ ń pè mí yẹn, mo busy gan lọ́fíìsì ni. Ìṣẹ̀wárí nǹkan tó fọ́ ní jù ni pé mi ṣe wá ní kí n máa rush bọ̀ nílé báyìí. Ẹ colleague mi kankan ní pé kò ní nǹkan tó ń fẹ́ bá mi sọ, kí ni ló bá bẹ̀rẹ̀ sí tójọ́.
O dẹ̀ lè sọ fún un pé bàbá tiẹ̀ ń dó díẹ̀ nílé, àbí? Orí ẹ̀ bàjẹ́ ibi tó wà.
Ẹ má bínú, daddy. Ẹ wá mọ nǹkan tó fọ́ ni. Ìgbà tó máa sọ̀rọ̀ báyìí, ó kàn gbàgbó jáde ni pé òun gbé fún mi pé kí n máa mú àgbo. Wọ́n á rò pé ah, kí ni tèmi àtàgbo?
Ẹ má bínú. Ó gbé àgbo fún ẹ pé kó máa mú.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ̀ọ́, ó máa mú mi dé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tàbí kó fún mi nọ́mbẹ̀. Ọlọ́run ní jẹ́ kó sorí burúkú. Àgbo ló nílé ayé báyìí, àgbo ló lè ṣe é. Gbogbo ìjẹkújẹ tá à ń jẹ, ìtò ń fàyọ, ìtò wà ní òkè, ìtò wà ní pépà, ìtò dùn mìrìmìrì, àgbo yẹn ló máa flush ẹ̀. Àgbo ni. Wo pẹ̀lú. Sórí, sórí.
Mi ò tiẹ̀ wọlé.
Àgbo, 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 àgbo. Sórí eléyìí, ọtí ló máa bù sínú eléyìí o. Gàásì kan láàárọ̀, gàásì kan lálẹ́, gàásì kan láàárọ̀, gàásì kan lálẹ́. Ìyẹn tó bá wo mi lè láàárọ̀, wà mí lè lálẹ́. Tó bá mi lè lálẹ́, wà mí lè láàárọ̀. Tó bá ti ń ṣe good morning, tí o bá ti ń jí lórí bẹ́ẹ̀ tó ṣe good morning, tí bí ẹ náà máa jí pẹ̀lú ẹ̀. Good morning. Good morning, sir. Wọ́n ní good morning, sir. Ìwọ ọmọ pé yes, ọkùnrin ti dé. Sórí eléyìí, olómi ni. O gbọ́, olómi lélẹ́yìí, wọ́n ti fomi yẹn kì. Ó máa dissolve. Wà wá rọ omi ẹ̀rọ, wà á rọ sínú ẹ̀, á kún. Kọ́ọ̀pù tó fi mu ọtí yẹn, ẹyọ kan lọ́jọ́ 3 ni o. Tó o bá mú lójoojúmọ́, ò ní lọ bí iṣẹ́ o. Wọ́n á bẹ̀rẹ̀ pé kí ló ṣe ẹnì tó bá yọ lọ́kàn wá sí pé kí ló sọ ọkùnrin tó kọ̀ kan dúró lọ́kàn yìí, tó dúró lọ́kàn yìí. Báyìí á, ìwọ ló lè gbà gba ilé lọ́wọ́ mi. Wà á lọ wá pot, wà á clean á mọ́, wà á dà sínú ẹ̀, wà á wá da omi sí, wà á wá sè, wà á máa mu kọ́ọ̀pù ètò fi mu tíì yẹn, wà á máa mu ẹ̀kọ́ kan lójúmọ́. O gbọ́ tí mo sọ, máa fọkọ ẹ níyẹn mú o, ìwọ ló níyẹn o. Gbogbo tí mo fún yìí, ẹ̀yin méjì àròyìn fún mi. Nígbà tó bá ròyìn fún mi tán, àwọn aráàlú àwa rí sáyẹn lára ẹ pé àwọn bíbí mú nǹkan. Àṣẹṣe lágbára náà. Ṣé rí mi ò lè sùn? Yorùbá sọ pé téèyàn ò bá sùn, iná òkè kú. Tí n bá nírú yín, tí n bá sùn, orí mi ò pé. Ojoojúmọ́ ni mò ń jáde sọ̀rọ̀ yìí. Every day. Nǹkan ẹyọ kan náà dẹ̀ sọ fún mi. Ẹ ṣera yín lọ́kàn. Ọkọ àtìyàwó, ìyàwó àtọkọ, ẹ ṣera yín ní ọ̀kan. Tí ògiri ò bá ti lanu, aláǹgbá ò lè wọbẹ̀ o. Àtọkọ àtìyàwó, àtìyàwó àtọkọ, ẹ ṣera yín lọ́kàn. Ojú ò lè tì mí.
Daddy, how far?
Kò wá.
Daddy, ẹ má ṣẹ́jú. Ah, Daddy, ó ti yé mi. Ṣebí south ni títí.
Olùbáṣe mi fọ́ Olùbáṣe mi fọ́ báyìí.
Ẹ wò, Daddy, mo ń bọ̀.
Wọ́n dára o. Ó tàṣì rí mi fún o, ẹgbẹ́ mi o. Torí láàárọ̀ kùtùkùtù tí a bá jí, mo ti lo ilé ìsìn ìlú ilé ìwé mìíràn ní. Màá rúgbó takébélé, mo ti fi tẹ̀ra, màá fọdọ́ kùtùtù, màá fi dẹ́ẹ̀kẹ̀, màá wá ṣe jẹun. Ó wà pé wá lóòótọ́.
Ọmọ yìí ti mọ̀ yìí dájú.
Ó wà pé wá lóòótọ́. Ayé mi o, ayé mi o. Fi kọ́ bùlẹ̀. Màá wò kó ayé o, wà kó kọ́ bù wá, wà kó kọ́ bù wá. Òrìjà.
Ah, but Daddy, mo ti miss yín o. Daddy, take it easy.
Omi ìṣẹ́jú.
Táyọ̀mí, kí ni gbogbo nǹkan tó ń bá mi fà yìí náà? Mo ní kò sọ̀rọ̀ ní nǹkan tó ń sọ yìí.
What are you telling me? Eh? Kí ni nǹkan tó ń sọ fún mi? What is not true? Ha, babe, I can never believe this. You're cheating on me.
Cheat?
Láti ìgbà tó ti fẹ́ mi sínú ilé ẹ̀mí ò jalè rí. Why? What have I done to deserve this from you?
What is the meaning of this? What are you saying?
Baby, you were cheating on me.
Cheat on what?
Oh, God.
What do you mean cheat?
I can't believe this. I can't. Okay, fine. Tí o bá mọ̀, máa sọ fún ẹ. Baby, secretary ẹ. Secretary of all people, ṣé o lọ síta orí ọmọ tó lè bá ṣe rubbish ni? Ó sì mọ̀ wá jẹ́ secretary ẹ̀ kó torí Ọlọ́run.
Oh my word. Secretary mi. Èmi àti secretary mi. How is that possible? Yeah, I see. Kí ló ṣe ń ṣe? Send the document into me ASAP and at the same time, make sure kó convert it to PDF. Yeah, all right, thank you. Ah, báwo ni?
I'm fine, sir. File tẹ́ bẹ̀rẹ̀ fún mi lè sir.
Okay, o ti parí? Wow. Ah. O tún ti impress me again. Oh shit, thank you, this is nice. Kí ló ṣe?
Kò sí nǹkan kan, sir. Ẹ ṣe mi. Mi dẹ̀ láì kí n máa mú yàn sí mi. Today is my birthday. Ẹ ti ẹ wish me happy birthday rárá. Mo ti lọ sí gbogbo social media yín. Talk of Facebook. Mi ò rí picture mi bẹ́ẹ̀. Not even a call from you.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. I'm very sorry. Ṣorí iṣẹ́ yìí náà ni. You should understand better. Iṣẹ́ yìí ni. Ṣorí fóònù yìí tí mo múlẹ̀ bí ṣe receive call tán yìí. Èrò ọkàn mi tẹ́lẹ̀ ni pé kí n sáré lọ síbi Facebook àbí nǹkan kí n wish ẹ, but nǹkan tí mo tún ti fẹ́ ṣe ó tún ti wà lórí mi again. Ó jẹ́ kí n skip. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. You know what you're gonna do for me? Tó bá ti dé sí tẹ̀mẹ́, just forward your account number to me. I'll make it up to you.
All right, thank you, sir.
Yeah, and Bisoye, kí má tún jẹ́ mi lẹ́lẹ́kejì.
Sir.
Happy birthday.
Thank you so much, sir. May God bless you.
You're welcome.
Ẹ ṣé, sir.
Hello? Okay. Reception. Okay. Walk down straight. Turn to your left. Okay. All right.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Kọ́lá, Kenny, so ọ̀dàlẹ̀ ni yín. Ẹ̀yin méjì lẹ́jọ́ ń act fún mi lórí fóònù látẹ̀kọ̀. Ah, ẹ ti get mi ṣá. Oh, thank you. Ọ̀gá, but ẹ ti.
Máa mú understand nǹkan tó fẹ́ sọ. Lóòótọ́ ni mo ti ṣe fún ẹ. Àmọ́ ṣorí ẹni tí ó bá yẹ ká gbé oríyìn fún, ká gbé oríyìn fún.
Yes,
Ní tòótọ́ lódodo, mo gbọ́ nípa ọjọ́ ìbí ẹ̀.
Yes.
Mo wá promise ẹ ní nǹkan méjì. Mo ti ṣe kan. Ẹlẹ́ẹ̀kejì gangan lè yí. So you can call anybody. Name it. Call your friends.
Yes.
Come máa bọ̀. Come wá hang out.
Yes.
Eh?
We
All the bills on me.
So
Go enjoy it. It's a day. Eh?
Thank you.
It's okay. It's okay. Come on, come on, come on. Come on.
We just about to start.
Come on. Oh, get seated.
Thank you.
Happy birthday, darling.
And happy birthday, sweetheart.
Thank you.
Lanre, drama king àti drama queen.
Yes, ọ̀gá. Thank you.
Ó take bite.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ everybody. To my able boss, thank you so, so much. I really appreciate it.
You're welcome.
And ẹ̀yin actors méjèèjì.
Barman, the celebrant is there.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Mi mọ̀ pé bí gbogbo ẹ ṣe jẹ́ leléyìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ní text message yìí tí mo rí, òun ló yẹ kémi náà rí àti bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Madam, Mo bẹ ṣe ń feel cause obìnrin lèmi náà. Nítorí kẹ́ bá lè rí àrídájú ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n fún yín ní fóònù yẹn. Kẹ́ bá lè rí transaction tí wọ́n ṣe fún mi lọ́jọ́ birthday yín. Gbogbo picture tá a yà ní ibi tá a jọ lọ. Ẹ ṣáà rí pé kò ń ṣe èmi nìkan ni mo wà ń bẹ̀. Àwọn tá a jọ ń ṣiṣẹ́ náà wà ń bẹ̀. Ṣé rí ọkọ yín, ó kàn jẹ́ nìkan tó nice sí gbogbo àwọn ọmọọṣẹ́ wọn. Kò ń ṣe èmi nìkan, everybody ló like ọ̀gá. Wọn ò dẹ̀ ever kọnu sí anybody láàárín wa rí.
Tọ́.
Àbí?
Bẹ́ẹ̀ ni màá.
Ìjọ tó lọ ọkọ mi.
Ẹ dáríjì madam, ṣe ti gbọ́. Please, just forgive her.
It's okay, it's okay. Don't embarrass me today. Get up.
I'm sorry. Àṣìṣe ni. Ó dẹ̀ mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n. I'm so sorry, please.
Stop! Just stop it! Àṣìṣe ni. Lẹ́nu ẹ̀, àṣìṣe ni. Torí pé o mọ̀ pé mo nífẹ̀ẹ́.
No, no.
Torí ẹ̀ ló ṣe treat me by this is not fair. It's not fair.
I'm sorry. I'm sorry. I'm so sorry. I'm so
Leave me alone. Leave me alone.
I'm sorry. My brother, no. Hey, baby, I'm sorry. I promise I won't do it again. I swear to you, I won't. Oh. So I'm done on this set.
Bẹ́ẹ̀ ni, ẹ ti ṣetán.
And then any other thing take gbogbo shot yìí.
Yeah.
You're done.
Yeah.
So you mean Lord, I can go. So sweetie, I'll see. Oh, wait. Ṣó gbàgbé date iṣẹ́ mi ṣá?
Ah, mi ò gbàgbé, mi ò gbàgbé. Sorry.
Ṣé o mọ̀ pé month end ni?
Mi ò gbàgbé.
Mo ò fẹ́ gbọ́rọ̀ o.
Ah, ó dẹ̀ sọ pé iṣẹ́ iṣẹ́ Wait now.
Mi ì fẹ́ gbọ́ o.
Iṣẹ́ tó ń tẹnumọ́ sí mi ìrí script mi kankan. Máa fẹ́ lómi dé tiẹ̀ o. Ah, mo gbọ́.
Ah, you dare not. Well, but nípa ti script yẹn, for real. Ìwọ náà wo bí tajọ, ó mọ̀ pé àjọ ń wà lórí set these days ni. But nevertheless, mo mọ̀ pé o wà less busy lọ́la, yes. O lọ anywhere, mo mọ̀.
Mo wà less busy lọ́la. How do you know that?
Because when you were talking to someone on phone, I had your conversation.
Do you know, ṣé àwọn èèyàn tí mò ń receive call wọn lòún tẹ́tí gbọ́ ni àbí kí ni?
Sure. And mo fẹ́ sọ. We will come tomorrow, eh? So I'll give it to you tomorrow.
Okay, mo ti gbọ́.
So, thank you. All right, you guys, later.
All right, sir. All right.
Ẹ jọ, kí ni?
Àfẹ́ àfẹ́.
So, Mari, welcome to my house.
This is beautiful.
Thank you. You can have your seat. Yeah. Ah. So, ilé mi ló dé yìí. But ṣé stress ọ̀gbọ̀n kó tó dé bí ṣá?
Stress bíi ti báwo? Ṣé mo sọ fún ẹ pé ilé mi ò jìnnà sí bíbá iná?
Ìwọ náà wo iṣẹ́ lọ. Gbogbo bá ṣe máa ń tọ́ náà tá a tún máa ń bẹ fà tó ẹ̀yìn ọ̀dọ̀ mi ìtòsí mi náà ló tún padà fọ́ọ̀sì.
Ṣé o ti jáwọ́ lẹ́nu
Tóbi continue náà ni. So kí ni kí n fún ẹ? Kí ló wá dé kí n wọ́n?
Èmi náà ṣẹ̀ṣẹ̀ jẹun tán kó tó pè wọ́n yìí. Script yẹn gangan ni mo ṣe níbi tí mo.
O máa ní sùúrù díẹ̀, wo PA mi lọ ṣe more copies wá ní because mo ti fún the director and other people, but don't worry. Mo ṣe lè máa fẹ́nu ṣe synopsis ẹ̀ lọ fún ẹ. Nítorí really ìṣẹ̀lẹ̀ nínú movie yẹn that it's a love story, right? Like I told you.
Bọ̀bọ́ yẹn àti girl yẹn wọ́n fẹ́ra wọn, you understand, right? Wọ́n dẹ̀ love ara wọn. At the end of the day, babe yẹn wá rí better man. Ṣé ti yẹ ní tí mo never so dumb, right? But there's one particular scene kan tí mo lọ, okay, I think was 16, scene 17 in that script. So that scene ló ti wá bẹ̀rẹ̀ ìgbà tí ó ti mọ̀ pé ó ti fẹ́ lómi, you know, all that kind of a thing. So just like ẹsẹ̀ mi sọ pé wọ́n jọ that guy, I mean, the lover guy.
Wait, ṣé lover guy yẹn àbí?
No, the lover guy.
Okay.
Lọ bá lady yẹn lè mọ ilé tó ti máa ń lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n kókó ọmọ bí kẹ́rù gbìyànjú lọ́wọ́ ní báyìí sí tó lọ́ bá wà like, you're the love of my life. Everything tí mo fẹ́ jẹ́ láyé mi ni wọ́n náà. Tábàjọ wò láàárín mi àti ọmọ pé ó ti pẹ́ tá a ti ń bá ìfẹ́ lọ. Wọ́n náà wò lójú. Look at how beautiful you are. You are everything I want to have. Mo ó dàbí nǹkan tí kò gbọdọ̀ òdòdó tí ò gbọdọ̀ gbé dání láyé mi.
Go on. Feel free. Go on. Hello. Captain.
Oh no! Why do you have to do this? Why? Oh. Fisáyọ̀, Fisáyọ̀, kí ló dé tó fúnra ilé báyìí? Why? Why? Ah! Ah! Serious mistake mo ṣe. Serious mistake òun ni mo ṣe. Yes, I agree. I know I made a mistake. Yeah, I know I made a mistake. This is not me. This is not me. Oh, oh. Kí mo fẹ́ ṣe báyìí? No! Èmi náà need to take time láti sè fún mi.
What's up?
Kí ló máa ń ṣàwọn PM yìí ná? Mo ti sọ fún wọn pé ọ̀la ọ̀sán ni mo máa dé. Kí ló tó wọ́n disturb mi tó ń send message pé kí n máa jí dé láàárọ̀? Irú rubbish wo lè tí máa ń kọra sí wọ́n ló máa sọ pé kí n má kọra mọ́ wọn.
Yeah, take it easy.
Ah.
Sùúrù àtàwọn PM ẹ̀ yìí. Ṣé sùúrù?
Iṣẹ́ tí wọn nìkan mo fẹ́ máa ṣe ni. Ah.
Táwa ni eléyìí? Mo mọ nọ́mbà yẹn. Tó yẹn sọ pé "Can I see you?"
Ṣé ọ̀nù nọ́mbà ni àbí?
Òun ni òun nọ́mbà mo mọ̀. Mo dẹ̀ mọ nọ́mbà yẹn. Well, èmi máa reply anyway.
Kí nǹkan tó kí ló fẹ́ sọ? Kí ló wá fẹ́ sọ fún mi?
Who are you? And what do you want?
Máa bí mi.
Hello, hello. Ìjọ ta ló sọ̀rọ̀?
Táwa ni àbúrò taxi. Wọ́n ló tún gbé fóònù ọkọ ẹ̀ àbí? Aláìní tìjú. Anyway, Àlíyà ìyàwó Malik ló sọ̀rọ̀. Kí ni? Gbogbo ayé ló máa bá wa gbọ́ sí. Ó tiẹ̀ ti já fóònù dànù.
Why
Ó tún sọ̀rọ̀ ayé òkè.
A ti sọ̀rọ̀ yẹn, a ti parí ẹ̀ náà.
Ìwọ àti ta ni? Àgbàyà ó lé olójú kòkòrò.
Don't be like this, darling. Please. Ó mọ̀ pé mi àti.
Ní mò ń wẹ̀ látọjọ́ yìí ò sọ̀rọ̀. Sórí gbogbo ayé máa bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Social media ni máa pariwo yín lọ. Facebook is everywhere. Ojú ò tiẹ̀ tí aláìní tìjú ara Galatia. No sense. Ló ṣe wá mí kanlẹ̀ tó yẹn, ṣó le tó yẹn ni? Ṣé bá ṣe jọ jókòó nìyẹn tẹ́lẹ̀? Wá síbí jọ. Ṣebí èmi mo lè kàn mi.
Social media.
Yeah, I'm ready.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan gidi ni. Ìbọn kí ni condition ẹ báyìí?
Ah, àdúgbò lọ́wọ́ Ọlọ́run tí ń gbádùn sínsìn o. Ọlọ́run ní kí ẹwà ń bẹ̀ o. Tó yẹ pé ìṣojú ní accident yẹn fi ṣẹlẹ̀. Ah, kò bá worse jù báyìí lọ.
Ẹ ò tó ni because èmi gan mo rí pé kíní yẹn ò natural. Kò kí ń dédé jíjáde báyẹn. Ó caught me unaware. So bí n ṣe tají, mo kàn wò pé ah, ibo ló ń lọ? Ló jẹ́ kí n tẹ̀lé. Ojú mi báyìí ló ṣe ṣẹlẹ̀. But gẹ́gẹ́ bí mo ṣe, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí gangan presently?
Tábìlì máa kí n parọ́ fún yín o. Mo wà ibi tí ẹ concerned pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ dẹ̀ wá sọ, ẹ wá ń dà wá láàmú kiri. Àwọn wá kí ló fà ògbó problem tí ìyàwó yín ní. Ẹ dẹ̀ mọ̀ ní àti ìyàwó yín tí jọ agree now.
Doctor, nǹkan tẹ́ ẹ̀ ń sọ bí ti báwo nìyẹn?
Bíbí ìyàwó yín ti, ẹ mọ̀ pé ìyàwó yín fix IUD. So ẹ mọ̀, kò bá yín sọ.
IUD?
IUD, yes. As intrauterine device.
I'm so sorry. I'm sorry.
Mo tún wáyé ìdìṣà. Ṣé nǹkan tí ẹni tí ò tí bímọ jẹ kó lónìí? Ẹ Fisáyọ̀, kò dáhùn mi. Tó lẹ́yìn tó tún wá ṣe tó tún wá lè bá mi sọ̀rọ̀ pé àtọ́kùn máa ti ṣe báyìí o. Wá jẹ́wọ́, máa ti sọ fún ẹ ní nǹkan tó máa ṣe. Pé a lè ṣe bẹ́ẹ̀ yẹn o. Wá jẹ́ ká wá sáré kiri àwọn wá bá ṣe máa ṣe bó ṣe máa bímọ. Kí ló dé?
Manager, ó gbọ́, ṣé lóòótọ́ ni ìgbà tí àkókò wà fún gbogbo nǹkan?
Lóòótọ́ ni, ìgbà gbíngbìn wa, ìgbà kíkórè wa, ìgbà àtijẹ, ìgbà àtimu, ìgbà òjò, ìgbà ẹ̀rùn, gbogbo nǹkan lákòókò wà fún.
Tó bá yẹ kíyàn ṣe nǹkan lásìkò kan, tí yóò bá wá ṣe nǹkan yẹn kan.
Ah, kọ́lọ́ má jẹ́ kí ẹ̀dá kábàámọ̀ ni o. Ọlọ́run wà ní jẹ́ kí àbámọ̀ kó gbẹ̀yìn ọ̀rọ̀ wa.
Àmín, àmín. But manager,
Yes.
ó dà pé mo máa stop iṣẹ́ yìí for a while.
Fi iṣẹ́ sílẹ̀ for a while. Fisáyọ̀, má ṣe bẹ́ẹ̀ o. Wo gbogbo àwọn girls wa tó rí yẹn, Usain Bolt ni wọ́n o. Wọ́n ready láti jápa téèyàn kan bá ti kúrò online. Ah, don't do that. This is the high time you need to pursue your career. O ò tí ì débi kankan now. Ọ̀ ṣé gbogbo ẹ̀ mo busy lẹ́nu, mo busy lọ́la, mo busy lọ́tùnla yẹn. O ò tí busy. If you go, people will forget you. Ẹlòmíì ló tún máa mú. And gbogbo àwọn girls wa tó rí yẹn, wọ́n ń fẹ́ ẹni tó máa kúrò online tó máa wọlé. Akíw ni tó bá ti kúrò, ẹlòmíì máa sún síwájú ni. You don't need that now.
Ọmọ pé bó ṣe sọ yẹn sí, it's so easy, but it's not easy for me. Mo mọ nǹkan tí mò ń sọ, it's not easy. Pressure wà lórí mi, eh, manager.
Kí ló dé?
Regretting na wahala after the year. Obìnrin tó ń bẹ nílé ọkọ tí ò bímọ, ó máa máa regret. Èrò oríṣi ni ó wà lọ́kàn rẹ̀ o. Ọkàn rẹ̀ ò ní balẹ̀ o. After regretting na suffer. Ọlọ́run máa yà wà lágàn. Má fi kan gbà kan, má fi kan gbà kan lọ́wọ́ mi o. Olúwa tó dá Sarah lóhùn lọ́jọ́ sí àdá ẹ̀ lóhùn. Olúwa tó dá Hánà lóhùn ní Ṣílò àdá ẹ̀ lóhùn. Ọmọ ń bọ̀. Ènìyàn olórúkọ ó gbọ́dọ̀ mí àkíyèsára gidi. Ohun rẹ̀ tẹ́gbẹ́ ṣe ló gbọ́dọ̀ ṣe. Bẹ́gbẹ́ ń bímọ ó ní láti bí, bẹ́gbẹ́ bá rọkọ̀ ó ní láti ra o. Má torí òkìkí kó gbọmọ lọ́wọ́ mi o. Torí ọmọ ọmọ ẹ̀yà gan-an.
Yorùbá sọ wípé yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ké. Tí àbájá rọra bá olè ní mo fẹ́ fẹ́ ṣùgbọ́n mi jáde. Mo lè fẹ́ ìyàwó ní òtẹ́ tó jẹ́ àṣírí. Condition mi ni pé kò ní ṣe aṣẹ́wó wọn. So kò sí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. Why tó fi ń lọ fún gbogbo wa? Why? Obìnrin pé káàrí àyẹn ìwọ ló build ẹ̀ fúnra ẹ̀. Bí kò bá ṣe pé Olúwa bá kọ́ ilé náà, gbogbo ẹni tó ń kọ́ ṣe lásán ni. Ṣé wọlé dà lórúkọ mi? Ó lè dà ní ògo. Bọ́lá ò bá ṣe àmì sí ọ̀rọ̀ ẹ̀. Wasted effort. Why tó ṣe gba Ọlọ́run gbọ́ tó dára ẹ ló gbàgbọ́? Èmi ń gbàgbọ́ wá, ọkọ ẹ̀ ń màgbo, ẹ̀ wá ń tọ̀ ń tọ̀ wá jẹ́ because of your career. O kì í ṣe good example fún àwọn actors. Yes! Say the truth and let the devil be ashamed. Èmi ò kì í tú èmi wá sọ ìdílé. I've done my best as a responsible father-in-law, but I'm totally forget. Olú yìí the bad example for the actors.
Táwọn àwọn tíátà tíátà ó dọwọ́ chief of staff.
Gbàgbọ́ lọ́wọ́ Olúwa tó dá Sẹ́rà lóhùn lọ́jọ́ sí àdá ẹ̀.
Hit me.
Olúwa tó dá Hánà lóhùn ní Ṣílò àdá ẹ̀ lóhùn. Ọmọ ń bọ̀. Ènìyàn olórúkọ, ó gbọ́dọ̀ ní àkíyèsára gidi. Ohun rẹ̀ tẹ́gbẹ́ ṣe ló gbọ́dọ̀ ṣe. Ẹgbẹ́ bímọ ó ní láti bí, bẹ́gbẹ́ bá rọkọ̀ ó ní láti rà ó. Má torí kí kó gbọmọ lọ́wọ́ mi o. Torí ọmọ ọmọ èèyàn gan-an.
Ẹ bá mọ ibi tọ́rọ̀ máa wó sí ọ̀tọ̀ lọ́rọ̀ ni.
Torí ọmọ mo ṣe ń tojú bọlé ká. Ọlọ́run dákun gbàdúrà mi o.
Gbogbo nǹkan tó sọ ni mo ti gbọ́. Láti ìgbà tí o ti wà kékeré tó bá rí kọ̀lẹ́tì oúnjẹ ìrántí rẹ̀ tó ti wà kékeré, kò sí nǹkan tó fẹ́ tí mi kì í ṣe fún ẹ.
Wrong advice never regret.
Nígbà tó kéré kankan tó tí ì gbọ́njú tí n bá fẹ́ búrẹ́dì tó bá ní dáàdì right right kó má sọ̀rọ̀ lọ́wọ́ mi àgbà búrẹ́dì fún ẹ.
Wrong advice never regret. Ṣọmọràn àtijọ́.
Ó dẹ̀ rí pé mo bíúdì nǹkan títí títí tó fi dàgbà tó fi lọ́jú ni.
Ó lè fa regret.
Ṣùgbọ́n eléyìí tó bá mi sọ yìí, wọ́n ní àbámọ̀ ká má ṣe é tá a bá ṣe tán kó má lọ dáa padà.
Torí ọmọ ọmọ èèyàn gan-an. Torí ọ̀la mi ò yàgò.
Ẹ̀ tó fẹ́ fẹ́ kò pírìtì bọ́dà tó dáadáa.
Torí ọmọ mo ṣe ń tojú bọlé.
Ìwọ ẹ̀ mi ò mọ, ìwọ ló mọ̀ wáyé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ tó sọ pé inú òun ò dáa, téèyàn bá rí ìta ẹ̀ á mọ̀ pé kò dáa.
Ọlọ́run dákun gbàdúrà mi o.
Iṣẹ́ tó ń ṣe ẹni fí àmì o.
Regret
She's not just an ordinary actor. She is a celebrity. Celebrity ẹni tí ìgbà ojú mọ̀ ni. Look at you. Ṣé wọ́n lè kó? Torí mi ò ní fẹ́ kó dọ̀la. Kó wá sọ pé ẹ dádì ẹ bákan mi ò ṣe mọ́, mi ò ní gbọ́ o. Góòlù mo gbọ́, mi ò gbọ́ kọ́ àjẹpọ̀ ṣe wedding mọ́ nìyẹn o.
Daddy, thank you very much. Iṣẹ́ rí nǹkan tí n fẹ́ sọ ni pé almost 90% gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, òun lèmi náà ti rò tí mo dẹ̀ ti put into consideration. Ṣe rí, she is another example entirely.
Olúwa tó dá lóhùn ní Ṣílò.
Ó yàtọ̀ sí àwọn òṣèré tẹ̀ máa ń rí yẹn, because èmi ti conclude wípé it's not all about our profession, it's all about ìfẹ́ tèmi ní sí, tóun náà ní sí mi padà. We love each other, so ẹ má worry, we are cool.
It's alright.
Mo daddy.
Mo rí pé o ti make up mind ẹ.
Bẹ́ẹ̀ni sir.
Your mind is made up, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí wàhálà. Sórí in life, love alone is not enough.
Torí ọmọ mo ṣe ń tojú bọlé.
Love, understanding, mutual consent àti support la nídìí ilé ayé. Ṣùgbọ́n ó ti rí tán, ọ̀gá mi ò rí. Wọ́n ní ibẹ̀ tó bá di ní tomorrow kò wá dẹjọ́ o. Mi ò ní gbà o. Tí ìbàlẹ̀ jù. Pick your life together again and move on. It's never too late to start from scratch. Okay? You hear me? You hear me? Put yourself together, you are a man.
Láyé láyé kò lè ṣẹlẹ̀.
Torí ọ̀la mi,
Láyé kò lè happen. Nílùú wo?
torí ọmọ mo ṣe ń tojú.
Ní igbó ogbó. Mo bẹ̀rẹ̀ ni.
Ọlọ́run dákun gbàdúrà.
Ibo la ti gbọ́rú ẹ̀? Níbo ni irú ẹ̀ ti ṣẹlẹ̀? Ìgbà tó jẹ́ pé bóyá mo bá nù tàn. Àbọ̀ fẹ́ sọ wípé o gbọ́rí nínú ìdílé mi ni o, bóyá ìdílé bàbá mi àbí tìyá mi ni, torí mi ò mà dúgbò òbí tó ti ń ṣẹlẹ̀.
Tí òbí ó máa ma regret.
Tó o ti ń gbọ́ wípé a máa ń dálé moṣú.
Èrò oríṣi ni ó wà lọ́kàn rẹ̀ o. Ọkàn rẹ̀ ò ní balẹ̀ o.
It doesn't happen. Ọlọ́run má jẹ́ kí n rí o.
Na suffer.
Ẹ̀dá mi pàápàá tó ń wò yìí, ó kọ́ ọ́.
Ọlọ́run má yẹ wá.
Ẹni tí ò bá ti gbọ́ láyé yìí, gìgísẹ̀ wọn báyìí ni wèrè máa ń ti jẹ.
Olúwa tó dá lọ́jọ́ sí àdá ẹ̀ lọ.
Mánéjà tiẹ̀ sọ wípé kí wọ́n lọ ṣe IUD so that you don't get pregnant. Láfítà gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ gẹ́gẹ́ bí ìyá sọ́mọ tí mò ń fọ̀rọ̀ lé ayé tí mo fi ń wẹ̀, o tí mọ̀ lé ayé bó ṣe rí.
Olúwa tó dá lóhùn ní Ṣílò.
Ìhun táyé bá sọ ẹ́ dà báyìí wọ́n á fi bú ẹni. All in the name of celebrity. Èmi ò mọ celebrity wèrè tó ń ṣe káàkiri tó wá di ohun tó lè fi mọ.
Oore tẹ́gbẹ́ ṣe ló
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Madam Superstar, ṣé ìwọ ni Fathia Balogun?
láti bí bẹ́gbẹ́ bá rọkọ̀ ní láti ra o.
Ìwọ ni Bímbọ́ Ọ̀ṣìn, Kẹ́mi Àfọlábí? Ẹ pẹ̀lẹ́ o, Madam Jaiye Kuti, foolish girl.
Torí òkú kí lọ́wọ́ mi o.
Gbogbo òṣì tó ṣe, at the end of the day sí àwọn bloggers àbá yín dá sí wípé o lọ ṣe IUD, wípé torí kó má bàa lóyún fọ́kọ.
Torí ọmọ ọmọ
Ṣé bó parí ẹ orúkọ tẹ ẹ wá tó gbogbo ṣàkúṣàkú yín sí, at the end of the day ṣé kò wá padà wá di jákujàku?
Ọlọ́run dákun.
Ẹ ti máa ń gbàgbé ni gbogbo ẹ̀yin tẹ máa ń lẹ̀ ń ṣe. In fact, ní gbogbo ọ̀rọ̀ ilé ayé ìtì ẹ̀ ni ṣe rí ìgbà lónígbà ń lò gbọ́nígbà dẹ̀ ṣe ń lò gbà, àtúbọ̀tán náà wà pẹ̀lú ẹ̀, wọ́n jọjọ́ ìpapọ̀ báyìí ni. Ẹ̀wọ̀ ìgbà rẹ̀ àtúbọ̀tán àwọn méjèèjì báyìí ni wọ́n ṣe rí, wọ́n jọ ń rìn papọ̀ ni. O ò lè ya ìgbà kúrò nínú àtúbọ̀tán. Àtúbọ̀tán ìgbà lọ báyìí, òun àtàtúbọ̀tán lélẹ́yìí.
Ìgbẹ́ ti wá tán báyìí àbí òtán? Ṣé àtúbọ̀tán ti wá bẹ̀rẹ̀? Torí ẹ̀ kì í rántí. Dìde. Dìde kí tó kó bàtà wọn lórí. Tó bá lọ jọ ní etí ẹ̀. Jesus my friend, we don't get up. Wọ́n ní kò dìde. Bẹ́ẹ̀ ló ṣì kókó ọ̀nà lẹ́mi. Padà sílé ọkọ straight. Padà sílé ọkọ ẹ. Padà sílé ọkọ ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Padà.
Mami, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èyí nìkan ló ní mọ́ ní.
Regretting na wahala after the year. Obìnrin tó ń bẹ nílé ọkọ tí ò bímọ, ó máa máa regret. Èrò oríṣi ni ó wà lọ́kàn rẹ̀ o. Ọkàn rẹ̀ ò ní balẹ̀ o. After regretting na suffer. Ọlọ́run máa yà wá lágàn. Má fi kan gbà kan, má fi kan gbà kan lọ́wọ́ mi o. Olúwa tó dá Sarah lóhùn lọ́jọ́ sí, àdá ẹ̀ lóhùn. Olúwa tó dá Hánà lóhùn ní Ṣílò, àdá ẹ̀ lóhùn. Ọmọ ń bọ̀. Ènìyàn olórúkọ ó gbọ́dọ̀ mí àkíyèsára gidi. Ohun rẹ̀ tẹ́gbẹ́ ṣe ló gbọ́dọ̀ ṣe. Bẹ́gbẹ́ ń bímọ, ó ní láti bí, bẹ́gbẹ́ bá rọkọ̀, ó ní láti ra o. Má torí òkìkí kó gbọ́mọ lọ́wọ́ mi o. Torí ọmọ ọmọ ẹ̀yà gan. Torí ọmọ mo ṣe ń tojú bọlé ká. Ọlọ́run dákun gbàdúrà mi o. Wrong advice never regret. Regret, regret. Wrong advice never regret. Regret, regret. Kò ṣọmọ̀rọ̀ láti gbà o. Regret, regret, regret. Ó lè fa regret. Regret, regret. Torí ọmọ ọmọ ẹ̀yà gan.
Ọkọ mi, báwo ni? Ṣàlàáfíà ni?
Ẹ mummy, mi ò wà okay ma. Nǹkan kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti Fisáyọ̀mí, and mo dẹ̀ ti ń try láti reach ẹ̀. Gbogbo ibi tí mo mọ̀ pé mo lè wá lọ ni mo ti wá lọ, kò gbé call mi, ó tún sọ switched off. Mummy, ṣé ẹ bá mi rí Fisáyọ̀mí rárá?
Òtítọ́ kan fi ìdíwọ̀n bẹ̀ yẹn o, torí ní alẹ́ àná ló bá dé, ló kẹ́rù ìdé, ló ní òun kú ò, òun ṣe kinní kan. Ló bẹ̀rẹ̀ sí ní ro gbogbo àwọn ẹjọ́ tí mi ò kí ń like láyé mi pé kí n máa gbọ́, lọmọ mi bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ẹjọ́ ẹ̀ sílẹ̀. Mo bá dẹ̀ ní àfara Ọlọ́run má jẹ́ a kì í dálé moṣú nílé wa. Mo dẹ̀ ní kó kó ẹrù ẹ̀ yẹn bó ṣe kó dé náà. Mo dẹ̀ ní pé yes, pé kó kó padà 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 ní kíákíá sílé ọkọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí kò sí etí tó fẹ́ máa bá wa gbọ́. Ṣé Bídèmí ọkọ ọmọ mi náà ló ń sọ̀rọ̀ yìí gangan yìí?
Mummy, èmi ni mò ń sọ̀rọ̀. Èmi náà ni mò ń sọ̀rọ̀, Abídèmí ló ń sọ̀rọ̀ mà.
Ẹ̀dá bíi tiẹ̀ máa ṣọ̀wọ́n o, Bídèmí. Pẹ̀lú gbogbo ohun tíyàwó ẹ ṣe fún ẹ, pẹ̀lú ohun tó ṣe fún ẹ tán yányányán, o dẹ̀ tún sì pè mí, o dẹ̀ tún sì ń wá. Ó dà, kò burú. Èmi ò lè sọ pé bí báyìí pàtó ló máa wà, but mo ní nọ́mbà kan tó yẹ pé máa fún ẹ. Kò síbi tó lè lọ, mo sure pé bẹ́ẹ̀ ló máa wà sí èso tó jẹ́ pé kò wálé. So I will give you the number, you will call the number.
Ẹ mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi send number yẹn.
But ẹ wo, tọmọ ní bá dára káwí o, Bídèmí, ọmọ ni ẹ o. Ó dẹ̀ kó àfaradà mi. Ó dẹ̀ ṣe ìwọ náà dẹ̀ dúró jẹun ọmọ lágbára Ọlọ́run. Ojú òní tí ẹ ò ní jẹ̀bi inú eléyìí o, lágbára Ọlọ́run ò ní jẹ̀bi.
Àmín mummy, please just send the number to me, ẹ jọ̀ọ́.
Màá send nọ́mbà yẹn sí ọkọ mi, ṣùgbọ́n màá text ẹ̀ ń sìn.
Okay.
Regretting na wahala after the year. Obìnrin tó ń bẹ nílé ọkọ tí ò bímọ, ó máa máa regret. Èrò oríṣi ni ó wà lọ́kàn rẹ̀ o. Ọkàn rẹ̀ ò ní balẹ̀ o. After regretting na suffer. Ọlọ́run máa yà wá lágàn. Má fi kan gbà kan, má fi kan gbà kan lọ́wọ́ mi o. Olúwa tó dá Sarah lóhùn lọ́jọ́ sí, àdá ẹ̀ lóhùn. Olúwa tó dá Hánà lóhùn ní Ṣílò, àdá ẹ̀ lóhùn. Ọmọ ń bọ̀. Ènìyàn olórúkọ ó gbọ́dọ̀ mí àkíyèsára gidi. Ohun rẹ̀ tẹ́gbẹ́ ṣe ló gbọ́dọ̀ ṣe. Bẹ́gbẹ́ ń bímọ, ó ní láti bí, bẹ́gbẹ́ bá rọkọ̀, ó ní láti ra o. Má torí òkìkí kó gbọ́mọ lọ́wọ́ mi o. Torí ọmọ ọmọ ẹ̀yà gan.
Torí ọmọ mo ṣe ń tojú bọlé ká. Ọlọ́run dákun gbàdúrà mi o. Wrong advice never regret. Regret, regret. Wrong advice never regret. Regret, regret.
Yeah, I'm fine.
Ó dẹ̀ bí pé gbogbo ẹ̀ dìde.
Yes, tó fi mú Kenny invite mi wá síbí báyìí, mo mọ̀ pé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà important la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. But nǹkan tó wá wà important ọ̀hún, ó gbọ́dọ̀ yọ owó. Tell me about it.
Ah, ti like owó jù.
Ta ni like owó?
Nǹkan tí mo pè é fún kò pọ̀ púpọ̀ náà. Mo ní pé ṣé o ò ṣàkíyèsí Bidex ni? I mean ọ̀gá wa. O rí pé ajá Bidex tó ti ń rí ni tó ń yọ̀ mọ́ yàn. Ṣé tó wá ń rí ni these days tó kó wa ń gbó? O ò ṣàkíyèsí pé nǹkan kan ṣẹlẹ̀ ni?
Kenny, nǹkan kan ṣẹlẹ̀ bíi ti báwo? I don't really understand. Go straight to the point, Kenny.
Wo Bidex, ó máa ń sábà wá síbi iṣẹ́ these days. Tó bá tún máa wá, ó kàn máa wà moody, kò ní báyọ̀ ṣeré, kò ní sọ̀rọ̀. Ó ṣàkíyèsí gbogbo yẹn.
Kí nìyẹn fi kàn wá?
Ó kàn wá náà, ọ̀rọ̀ ọ̀gá wa la jọ ń sọ. A ní láti jọ máa rí bí life wa ṣe bó ṣe ń lọ, àbí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ máa wo, ó dà pé wọn àti ìyàwó ẹ̀ celebrity yẹn, ó dà pé wọ́n ti ní issue nínú home wọn these days.
Kenny baby, ṣé wọ́n bá wọn gbélé ni tó fi mọ̀ pé wọ́n ní issue nílé wọn?
Rárá rárá, mi ò bá wọn gbélé o. Ìwọ tó jẹ́ pé tó bá ti mú fóònù ẹ̀ dání báyìí, lẹ́yìn tó bá ti call ẹ̀, tó bá ti pè yàn, ó ti tán ní ẹ̀bá tó jẹ́ pé social media làwa ń gbé, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Òbí báyìí, ìyàwó ẹ̀ celebrity yìí, òun ló jẹ́ kí bloggers gbé wọn. So ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú home wọn.
Instablog ti gbé ọ̀rọ̀ wọn.
Of course.
Ṣé torí pé ìyàwó ẹ̀ jẹ́ celeb ni wọ́n ṣe tètè gbé bẹ́ẹ̀?
Bá ṣe rí nìyẹn o.
Ọmọ ayé celebrity ò wù mí o.
Ààrẹ ohun èmi o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi gan fúnra lára mi ó jù yẹn lọ tí ò sí any blogger tó gbé.
Ló wá sọ fún mi.
Well, àdúrà náà la máa fi ràn wọ́n lọ́wọ́.
Àbí o.
Ọlọ́run á gbàkóso. Jẹ́ ká wá sọ ètò pè mí fún gangan tó wà important.
Nǹkan tí mo fẹ́ fún náà lélẹ́yìn, ṣé kò wá important ni?
Kẹ́mi, nǹkan tó torí ẹ̀ gbé mi wá síbí báyìí ni.
Yeah.
Ṣé o mọ bí nǹkan tí mò ń ṣe níbi tí mo wà bó ṣe important tó ṣá?
Stop kidding, Kọ́lá. Ṣé lè ní wà important ni? Ọ̀rọ̀ ọ̀gá wa méjèèjì ní àbí that is ó close sí mi. Àbí a ní láti máa mọ bí ó ṣe lọ́nu láì bára wa náà àbí.
Ah, Kẹ́ni, ká mo mọ̀ pé nǹkan tó pè mí fún ni. It's okay, it's okay, it's okay. Àwọn máa ríra lọ́fíìsì.
Ṣé o fẹ́ kó wá fún máa fún mi
No, it's okay, it's okay. Màá rẹ níta ṣùgbọ́n.
Kò sí.
Àdúrà náà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́.
Bọ́ ṣé kò tó torí ni?
Regretting na wahala after the year. Obìnrin tó ń bẹ nílé ọkọ tí
Ibo ló wà ń sìn? Okay, good. Rọra dúró ní junction yẹn bẹ́ẹ̀ yẹn because ó máa gbé mi dé airport. So wàá lè gbé mọ́tò padà sílé. Yes, mo ní láti sáré dàbújá.
Mọ́mí kò gbà kan lọ́wọ́ mi o. Olúwa tó dá Sarah lóhùn lọ́jọ́ sí àdá ẹ̀ lóhùn. Olúwa tó dá Hánà lóhùn ní Ṣílò àdá ẹ̀ lóhùn. Ọmọ ń bọ̀. Ènìyàn olórúkọ ó gbọ́dọ̀ mí àkíyèsára gidi. Ohun rẹ̀ tẹ́gbẹ́ ṣe ló gbọ́dọ̀ ṣe. Bẹ́gbẹ́ ń bímọ ó ní láti bí, bẹ́gbẹ́ bá rọkọ̀ ó ní láti ra o. Má torí òkìkí kó gbọ́mọ lọ́wọ́ mi o. Torí ọmọ ọmọ ẹ̀yà gan-an. Torí ọmọ mo ṣe ń tojú bọlé ká. Ọlọ́run dákun gbàdúrà mi o. Wrong advice never regret. Regret, regret. Wrong advice never regret. Regret, regret. Mo ṣọmọ̀ràn láti gbà o. Ó lè fa regret. Torí ọmọ ọmọ ẹ̀yà gan. Torí ọ̀la mi ò yàgò. Torí ọmọ mo ṣe ń tojú bọlé ká. Ọlọ́run dákun gbàdúrà mi o. Regretting na wahala after the year. Obìnrin tó ń bẹ nílé ọkọ tí ò bímọ, ó máa.
Èrò oríṣi ni ó wà lọ́kàn rẹ̀ o, ọkàn rẹ̀ ò ní balẹ̀ o.
Ṣé ẹ ti kẹ́fẹ̀ẹ́ ní yín báyìí? Omi ti wá padà wò mí lẹ́nu. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n yín. Ẹ ti fi rán ọmọ ọlọ́mọ lọ sọ́run àrèmábọ̀. Bọ́lọ́run ṣe kẹ́ ẹ tó. Pẹ̀lú bí mo ṣe wàásù tó fún ẹ láyé yìí nípa wípé ìwà lẹwà ọmọ ènìyàn. Gbogbo bóbìnrin ṣe ń sọ ìwà tó fi ń sọ ọ́ dẹ̀ṣọ́ tó wá máa kó ẹ̀ṣọ́ yẹn ròde, gbogbo ẹ̀ ni mo kó ẹ̀. Mi kì í ṣe ìyá òṣì, bẹ́ẹ̀ mi kì í ṣe ìyá rádaràda. Bí mo ṣe ń tọ́mọ tí mo bí náà ni mo tún bá wọn tọ́mọ lọ́mọ. Ẹnu yìí mo dẹ̀ mọ̀ tẹ́yàn fi ń bọ́mọ èèyàn sọ̀rọ̀. Bọ̀tí ẹ̀dá tó bá wà láyé yìí tọ́lọ́hun ò jẹ́ kó bọ́ sọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́, kó mọ tọ́lọ́hun ṣe fóun. Torí tó wà kí n ṣe wípé o kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni, Fíkáyọ̀mí, o ò lè dà báyìí. Ẹgbẹ́ pé o fẹ́ popular, ẹ fẹ́ di celebrity, at the end of the day o wá fi tiẹ̀ kó bá ọmọ ọlọ́mọ tó jẹ́ pé jọ́tọ̀kùnrin yẹn tó ti rí ẹ báyìí lọ́mọ yẹn ti ń nífẹ̀ẹ́. Ah, Bídèmí, àfi kọ́lọ́hun Elédùmarè kó bá mi fọ̀rọ̀ kẹ́. Ìjọ tí mo ti ń róbìnrin tó wà lucky, I am seeing love and luck for the first time in my life to work together. Because he loves you. Ah, ó mà nífẹ̀ẹ́ o. Ìfẹ́ ẹ̀ tó ní náà ló fi wò sùsùsùsù wípé kóun kú ò lẹ́kọ̀ọ́ ńgbà tó rí pé ò wálé, pé kóun tó wá bẹ́ẹ̀ l'Àbújá. So that they can come and pick you, so that the two of you could go home together. At the end of the day, bọ̀bọ́ yẹn bọ́ lọ́jọ́ pàdé lọ́nà. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ gbọ̀nà òun lọ. Dúró ná. Ẹ ṣé ó possible fún ìyá Bídèmí láti dáríjì ẹ̀ ṣá láyé sábàdà? Torí tí mo bá fi ọ̀rọ̀ ṣírò ara mi rò tí màá fi jáde láyé yìí, mo mọ̀ pé màá máa gbé ẹ ṣépè ní. Tó bá jẹ́ pé ìwọ nìyàwó ọmọ mi tó kó mi sádánwò òjijì, toró máa dùn mí kọjá bó ṣe yẹ. Ó máa ká mi lára, mi ò mọ bí mi ò ṣe ní máa fi ẹ́rẹ́ lójoojúmọ́ ayé mi tí mo bá ti ń jí. Èmi gan tí mo wá jẹ́ ìyá ẹ̀. Ẹ̀ṣẹ́ mi náà wá lè lajú sílẹ̀ kí n ṣe bí ọ̀dájú ọmọ pé ṣèbọn ọmọ mi kọ́ ló kú. Àìkú tó kú ẹ ní ìsìnkí ló dà fẹ́mi. Ṣe bí mo sọ fún ẹ? O lẹ́nu mi ń rùn. Madam Celebrity. Hey, ṣé wàá wò mí? Ojú mi ò torí ojú báyìí lọ́rọ̀ wa tí màá fi jáde láyé láyé sábàdà, ò lè rójú àánú mi mọ́. Mi ò lè ṣàdúrà fún ẹ mọ́. Ká ní kì í ṣe pé èmi lèmi bí ẹni, mi ò bá sọ bó ṣe máa rìn. Bàtà bí amọ ni mí. Mi ì dẹ̀ kì í ṣe ọ̀dájú abiyamọ, àmọ́ máa make sure wípé o ò tún rí àánú ojú mi mọ́ sábàdà láyé, o ò tún ráàánú gbà lọ́wọ́ mi mọ́. Tó o bá ti ń wo ojú yìí, èmi kọ́ ni mo bí ẹ.
Mommy, please, I'm sorry. I'm sorry. Ohun ayé á báyé lọ. This is the story of my life. A celebrity without fruits. Please, learn from my story. Come to think of it, am I really at fault?
Regret.